Gbígbóná, wọ́n pa àwọn olè mẹ́ta, wọ́n tún yọ ìfun wọn jáde. Lọ́jọ́ Ajé Monde ọ̀sẹ̀ tó kọjá ní àwọn èèyàn àdúgbò Ayékalẹ̀ nílùú Ìbàdàn fìbínú pa àwọn afurasí adigunjalè mẹ́ta. Gẹ́gẹ́ bá a ṣe gbọ́, wọ́n ní àwọn olè yìí dá ọkùnrin onímọ́tò kan lọ́nà níbi tí ọkọ̀ ayọ́kẹ́lẹ́ rẹ̀ bàjẹ́ sí. Ṣe ni wọ́n gba owó àtàwọn fóònù tó kó sápò, tí wọ́n sì mú ọ̀kadà gùn. Ṣùgbọ́n lójijì ni ọkọ̀ ayọ́kẹ́lẹ́ ọkùnrin náà ṣiṣẹ́ tó sì fi lé wọn. Àwọn tíṣẹ̀lẹ̀ yìí ṣojú wọn ní lẹ́yìn tí ọkùnrin yìí lé wọn bá, ọkọ̀ ayọ́kẹ́lẹ́ rẹ̀ ló fi ré wọn lulẹ̀ lórí ọ̀kadà. Àwọn tó kọ́ rí bí ọkùnrin yìí ṣe wa ọkọ̀ kọlu àwọn ọkùnrin yìí kọ́kọ́ fẹ́ẹ́ kó ìbọ̀ǹbọ̀ bò ó, ṣùgbọ́n nígbà tó ṣàlàyé ohun tó ṣẹlẹ̀ ni wọ́n bẹ̀rẹ̀ sí ní lu àwọn afurasí olè yìí. Ìbínú ni àwọn èèyàn yìí fi pa àwọn méjì nínú àwọn afurasí yìí lẹ́sẹ̀kẹsẹ̀. Ọ̀kan nínú wọn tó sì sá lọ ni wọ́n lé mú. Nígbà tí wọ́n mú un, ṣe ni wọ́n kó ìfun rẹ̀ jáde tí wọ́n sì fi òkú rẹ̀ ṣe ẹlẹ́yà. Ohun tí àwọn èèyàn ń sọ ni pé kì í ṣe ìgbà àkọ́kọ́ rèé tí àwọn afurasí ọ̀daràn yìí yóò máa hu irú ìwà yìí pẹ̀lú ọ̀kadà wọn. Ṣá ohun kan tí àwọn èèyàn sọ ni pé ìdájọ́ ojú-ẹsẹ̀ yìí burú jáì. Bó tilẹ̀ jẹ́ pé wọ́n kọ̀rọ̀ ojú sí ohun tí àwọn olè yìí ṣe, ṣùgbọ́n wọ́n ní ìwà burúkú ni bí wọ́n ṣe pa wọ́n nípakúpa yìí.